Ẹ mọ̀ kú àmójúbà. Ẹ làlájìkẹ́ Túndé. Ẹ kú àmójúbà, mo ní kí n pé ẹ kú àmójúbà ni. Ṣé ìrìn àjò oṣù kan a mọ̀ wá dé ìrìn àjò kékeré bí téèyàn ò ní lè kíyàn? Ẹ kú àmójúbà o, ẹ kú ara yá. Odidi oṣù kan gbáko. Ẹlòmíì ò pè ọ́ nínú wọn tó ń kó ká. Text message ló kéré jù, ò rí gbà. Bẹ́ẹ̀ sì ná lọ́bẹ̀ rẹ ló dùn jù o, ṣùgbọ́n odidi oṣù kan wọn ò fi jọba rẹ, wọn ò sì kú. Bẹ́ẹ̀ ni wọ́n tún ní wọ́n lọ́mọ eré ṣe jù. Odidi oṣù kan ni wọn ò fi bọ́ ọ ṣeré o. Wọn ò kú, ìwọ náà ò sì kú. Wọ́n ní ìwọ lọmọ ara mú jù, ìwọ lọmọ inú ilé tún ṣe jù. Odidi oṣù kan náà fi gbé pẹ̀lọ́bùn o, wọn ò kú. Àbí nǹkan sí ọ́n? Àbí ń gbọ́ padà rí wọn, ọrí hàn rí ẹni tí nǹkan ṣe. Nǹkan ò sí ọ́n, ìwọ ni kó ronú ara ẹ̀. Mọ̀jẹ̀ yóò tàn ọ́. Bí ṣe máa ń ṣe wẹ̀nwẹ̀n tó sí ọ. Bí ṣe máa ń ṣe ìwọ ni ìwọ ni àforí àfọrùn. You are my heartbeat. You are my sugar. Gbogbo ọkọ̀lé ayé ló ti fi pè ọ́ tán. Kò mọ̀ rí ọ lóṣù kan, kò mọ̀ dọ́dún ẹ̀, kò mọ̀ kú. Ǹjẹ́ ìwọ mọ̀ pé lè fi ọ́ lẹ̀ fóṣù kan? Ọlọ́run náà ló tó bẹ́ẹ̀. Èèyàn kọ́, àfọlọ́run. Kí ìwọ náà lè mọ̀ pé ìrìn àjò yín Ọlọ́run ò lọ́wọ́ sí i. Ó nítumọ̀ oṣù kan. Ìwọ wá ní ọ ronú ara ẹ, má jẹ́ yóò tún tán ọmọ. Má jẹ́ yóò tán ọmọ. Gbogbo irọ́ tí ń dín fún ọ, ìwọ ni ìwọ ni irọ́ ní ń pa á fún ọ. Àárín oṣù kan ní ìwọ náà ti mọ̀ pé irọ́ ní ń pa á fún ọ. Ìwọ náà ò notice. Pé bọ́ bá tún pè ń gbà mí gan, kà á gbé kọ́ọ̀lù. Yóò mọ̀ lára amù ní ṣe sọ pára amù ni. Ní ṣe fọ̀rọ̀ ayé tiẹ̀ sọ pára amù ni. Ìwọ náà ò sì ronú. Wọn ò sì kúkú bá wí. Níbẹ̀ ni tí ń pè ọ́ lọ́tùn lósì, tí ń fi gbogbo ọjọ́ ayé bí ọ́, tẹ́jọ bẹ̀rẹ̀ ayé yín bọ́ ní òlóólọ́. Ẹni tí ò parọ́ fún ẹni tí ò ní tàn yín bọ́ ní òlóólọ́. Tẹni ẹlẹ́ni náà ló sáà mú ọ lẹ́mi lọ́ranjúmọ́ nínú tiẹ̀ náà wá ń dùn sẹ̀kẹ̀ pé ó ti lé mi láàyò, ó ti lé mi ni. Sọ rí rẹ báyìí. Ó lóṣù kan ò láìsí ọ, ìwọ náà ò kú, ò náà ò kú. Ìwọ ni ronú ara ẹ. Àbí ń gbọ́ padà rí sọ́ọ́rí tó yin, ó yin jẹ létí àbó yin jẹ lára. Ìwọ ni ronú ara ẹ. Kọ́ yé ṣàṣedànù, kọ́ rẹ wọ́n tẹ́jọ ṣàṣejèrè lọ. Alájìkẹ́ rí iná, àbọ̀rọ̀ lásán fọ́mọlúàbí, bó bá dé inú ẹ kó dodidi.